Tọkọ yín bá lójú ogun, ẹ nígbàgbọ́ pé nǹkan kò lè ṣe láíláí?
Kò sí o, mo nígbàgbọ́, mo nígbàgbọ́.
Gbogbo ogun tọ́jà Mọdákẹ́kẹ́ kò sí nǹkan yín ò kópa ń bẹ̀.
Kò sí. Nígbà tí wọ́n jà tó láti ó wà lóko.
Ó wálé.
Bó ṣe gbọ́ lóko báyìí, apẹ̀rẹ̀ la wà. Alẹ́ ló fi délé.
Ló fi dé ìlú Mọdákẹ́kẹ́.
Mo fi dé ìlú Mọdákẹ́kẹ́. Mọ́tò tán wọ̀, òun àtàbúrò rẹ̀ Clement, òun ló jẹ́ alápẹ̀nu ní Mọdákẹ́kẹ́ ní ìsìn. Òkan ni alápẹ̀nu ní Mọdákẹ́kẹ́. Wọ́n jọ gbéra ni. Wọ́n kọ̀ tán wọ̀, wọ́n wá tó ń sọ nínú ọkọ̀ ń pé ìwọ ìwọ, àwọn méjèèjì sáńjẹ́ Mọdákẹ́kẹ́, pé kí mọ́tò rè já wọn síbi tó dáa, pé gbogbo ọ tó kù.
Ewé nu, iṣẹ́ ewé nu.
Àwọn nìkan náà yọ.
Iṣẹ́ ewé tó kọ̀ǹbáàmù gẹ́gẹ́ nu.
Òògùn ó dúró dáa. Wà o.
A jẹ́ wípé bí gbogbo èèyàn bá sí nlé, tọkọ yín bá wà nlé.
Ah, èèyàn ti wà lé.
Ẹ tú ọ̀rọ̀ yẹn sọ, màmá.
Èèyàn ti wà lé o.
Bí gbogbo èèyàn bá sí nlé, ọkọ yín tó ọkùnrin.
Ó tó 100 ọkùnrin.
Ṣé Fúlàní wà lè dọkọ yín lọ́nà?
Àwọn àbí Fúlàní.
Ẹ tún ọ̀rọ̀ yẹn sọ, màmá.
Wọn àbí Fúlàní fẹ́. Mo ní wọn àbí Fúlàní yẹn.
Láti lè dá ọkọ yín lọ́nà.
Wọn àbí Fúlàní ọ̀fẹ́fẹ́ mi ẹ̀ jí.
Ẹ mọ̀ farabalẹ̀, ṣé ìṣeré lẹ́yìn ṣe, màmá?
Mi ò ṣàwàdà o.
Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìkan nínú àwọn akọni ilẹ̀ Yorùbá rèé o.
Mi ò sí àwàdà o.
Ẹ máa gbọ́ mi o, ìkan nínú àwọn akọni ilẹ̀ Yorùbá rèé o, ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́. Ẹ má jẹ́ yà ìlẹ́nu o. Màmá, ṣé Fúlàní ò lè dá bàbá lọ́nà?
Òmò àbí ẹ kó tẹ̀lé pàdé ẹ̀.
Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Kí ló dé tọmọ Yorùbá ò kì í ronú ná? Àṣírí ńlá tó yẹ kẹ́ ẹ gbé sínú lẹ wá ń gbé sórí ayélujára. Bísú ẹni bá ta ènìyàn máa ń dọwọ́ bò ní tọ́ra ara lé ẹni ọ̀fẹ́ ká jèrè ọ̀gbìn. Òkè tí ọmọ Yorùbá gbàgbé ìbòsí, wọ́n dégbà alátẹ, wọ́n káwọ́ àbámọ̀ lérí. Kí ló dé, kí ní í ṣe wá tọmọ Yorùbá ò fura tí náà fi ń gorí omi? Ọmọ Yorùbá finá sórí òrùlé, wọ́n ń sùn lábẹ́ ilé. Kí ló dé tọmọ aládé ń gbàgbé ìpìlẹ̀? Gbogbo ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, kí ló dé o? Kí ló dé tẹ́ ń gbéra yín láwọn ọ̀tá lọ́wọ́? Gbogbo alágbára tó ti ṣubú rí, orí ìfọ̀rọ̀wérọ̀ ni wọ́n ti mú wọn. Gbogbo ohun tó jẹ́ èèwọ̀ agbára wọn, wọ́n á ti sọ mọ́rọ̀ láìmọ̀. Ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu máa ń sọ. Níṣẹ́ ló yẹ kẹ́ ẹ fọ̀rọ̀ síkùn bí àgbà. Àgbà kì í sọ̀rọ̀ bí èwe. Ọmọ Yorùbá, kí ló dé? Agbára tẹ́ ẹ ní, àṣírí ńlá kan ní níwájú adániwáyé tó dá gbogbo wa. Àìlèmẹ́numọ́ ọmọ Yorùbá ló mómi wọ̀gbìn ọmọ aládé náà látẹ̀yìn. Ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra fáwọn afọ̀rọ̀wánilẹ́nuwò. Ọ̀pọ̀ nínú wọn ló ń ṣagbódegbà fáwọn ọ̀tá lọ́wọ́lọ́wọ́. Ohun wọn bá gbọ́ lẹ́nu yín ni wọ́n ń ṣiṣẹ́ tọ̀ tí wọ́n fi ń ṣèwádìí àwọn agbára tẹ́ ẹ kó jọ. Lásán lẹ rò pé wọ́n wọlé wá pa àwọn ọba nílẹ̀ Yorùbá ni, ẹ mọ̀ pé wọ́n ti ṣèwádìí ìjìnlẹ̀. Ǹjẹ́ ẹ gbọ́ rí kíran Fúlàní ó bọ́ sórí ayélujára kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ròyìn bágbára wọn ṣe tó fáwọn èèyàn àgbáyé? Bóyá agbára wọn ò sì tó nǹkan kan, ta ló lè sọ? Ìgbà tẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu wọn, báwo lẹ ṣe fẹ́ mọ ibi tí wọ́n kù sí lójú ìjà? Ẹni tó rọrùn fáwọn èèyàn láti mú lórílẹ̀ èèpẹ̀, àwọn alágbára ni. Àwọn alágbára tó ṣe pẹ́nu wọn kì í dákẹ́, tí wọ́n máa ń sọ wípé èmi ni, èmi ni, èmi ni, èmi lálágbára lórí ohun gbogbo. Alágbára kan ò sì sí tó kọjá ọba Yárábì lókè. Ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ ti bí ìsáná, kẹ́ kí èso oògùn, kẹ́ sì mọ̀wọ́ àpérò lẹ́rán. Elékútú tí ń jẹgi lábẹ́nú, kí ló dé a ò ní fura lábẹ́ igi? Àṣàǹgbòrò mọ̀dìyẹ, ìyá ẹ̀ ńlá gidi, ọgbọ́mọ pẹ́pẹ́yẹ, ìyá ẹ̀ ò sọ̀rọ̀. Awòdì òkè orí pàgídí tí yadìyẹ ń lò, ìhàlẹ̀ lásán ni. Ọwọ́ àwo pẹ́pẹ́yẹ tó dákẹ́ tí ó sọ̀rọ̀ pé kí ní ń bẹ lọ́kàn rẹ̀ tó lè ṣe. Àwòdì òkè tọ̀sán tòru ló fi ń tẹríba fún pẹ́pẹ́yẹ, torí pẹ́ni tó dákẹ́ tí ó sọ̀rọ̀ ń ibo lẹ mọ̀tágbára rẹ̀ wà. Àṣà tí ń wọlé tí ń gbòòrò mọ́dìyẹ sólè gbálàǹgbá kò ní. Ọjọ́ tó bá tún gbẹ́yẹlé, ọjọ́ òun ni ọ̀jẹ̀ran èèwọ̀. Ọmọ Yorùbá, àwa la tara wa là ń gbéra wa láwọn ọ̀tá lọ́wọ́. Bójú rí ẹnu adákẹ́ tọmọ Yorùbá kọ́. Àìmọye alágbára tẹnu ti rán lọ sóde ọ̀run nínú wọn. Ẹ dákun, ṣé fáìnù ní ẹ dá fúnra Yorùbá ni wọn ò dá fáàmọ̀ síkùn? Ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ lọ ronú gidigidi. Sẹ́ẹ̀rí báwọn alágbára.
Lọ́wọ́lọ́wọ́, alágbára tí ń bẹ láyé tí kú ọ̀pá awo mẹ́numọ́ ló ṣe. Alágbára tẹnu ti kó bá tí wọn ò tí ì kú, ọ̀pọ̀ nínú wọn ló ń bẹ nínú wàhálà. Ọmọ Yorùbá, ohun tẹ́ bá fẹ́ ṣe láti jẹ́rí àwọn ọlọ̀tẹ̀, ẹ yé kéde rẹ̀ fáyé mọ́. Inú lóko ẹyẹ ń gbé, orúkọ tá a sọ mẹ́ni inú ẹni ní gbé. Ẹ jẹ́ ká ṣọ́ra. Nínú gbogbo ẹ̀yà tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, ọ̀tá ọmọ Yorùbá ló pọ̀ jù. Mo sì ẹ̀gbọ́ pé lọ́ba Olúwo, Ọba Abdulrasheed Àkànbí délú àkọ́kọ́, wọ́n ní ẹ sọ pé bí Ṣàngó bá ń pàràbà tí ń fagi ìrókò ya bíi ti kí ńlá kọ́. Ọba aládé lẹ jẹ́, ẹ jẹ́ á máa tàṣírí wa bàpò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ má ṣe já àwọn ọ̀tá kí wọ́n tún fọ̀rọ̀ tiyín náà ṣàpérò. Ẹ̀yin ẹ wọ ọba alára tààrà Èkìtì torí kó yọ níbi ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti pa ọba onímọ̀jò àtọ́bẹ̀ ẹlẹ́sùn níjọ́sí. Ebi ẹni ẹ yọ àdá, wọ́n bẹ̀rẹ̀ sí ní sákábíyèsí lọ́gbẹ́. Wọ́n dáná ọ̀tá yá bàbá wọn, ọ̀rá mi ọ̀tá lára wọn. Ẹ̀rí pòun tí bàbá fi ń jẹ̀kọ́, wọ́n fi sábẹ́ ewé ni wọn ò jẹ́ ọ́ hàn. Ìbáṣepọ̀ ọ̀hún bá ti ròyìn ara wọn bó ṣe tó ni, báwọn ọ̀tá bá ti lè gbọ́, wọn ò bá dira wá fún wọn ni. Kò sí bí wọ́n ti lágbára tó, aládé ọ̀jẹ̀bi kú lójú ogun ni. Ẹ̀yin ròyìn ara yín káwọn èèyàn ó fi bẹ̀rù, ẹ̀yin ọmọ báwọn ọ̀tá ti múlò nínú ọ̀rọ̀. Gbogbo alágbára nílẹ̀ Yorùbá, ẹ ṣọ́ra. Ẹnu ń pani, ẹnu ńlá ni. Ẹ má ṣe jẹ́ wọ́n fọ̀rọ̀ ẹnu pè yín lẹ́jọ́. Ọlálékan, mo wí tèmi, mo fẹ́ máa lọ. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká mọ́ kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjẹ̀nù òkè tí ń yapa láìgbọ́ràn.